Welcome back, everyone. We are in Igbajo now. We are going to be exploring this place and I will be showing you some interesting thing about this place. This is where I am now. Igbajo known for KirijiWar. A lot of settlers from the war, they settle in where we are now, Igbajo, which is Igbajo. Igbajo is assembly of people, people that come together. That's what they call Igbajo. Here today, they are facing the same thing as well. A lot of abandoned houses is here. Everybody is living in this house you are seeing over here. And for the back, someone is living there. And a lot of abandoned houses is in this place. A lot of people from this place, what they do as well is they do farming. This place, there's a lot of histories. Oh, this town we are. These guys, the one I met them and they said, do you know one thing? We are going to take you around. There are some certain places. Are taking me to somewhere now.
Ẹ ó sọ pé ọ̀gá òun sì ti ṣe.
Igi àtayébáyé ni igi ẹ̀sìn agbègbè sílẹ̀ wọn ni. Igi ìsílẹ̀ wọn ni. Igi ìsílẹ̀ wọn ni àtayébáyé ló ti wà níbẹ̀ báyìí. Kò kàn lẹ́sẹ̀ àtayébáyé náà tí ń bọ́ èsìlẹ̀. Tí wọ́n bá ń sọ pé igi èsìlẹ̀, igi èsìlẹ̀ nígbàjọ.
Igbajo. This tree you are seeing over here, they said this tree, it has been there for a long time. This tree is rare.
Kódà ara àwọn ọmọ ọba ni.
Before they build this house you are seeing over here, you see the house is collapsed, nothing there anymore, and this tree is still standing till today. Can you imagine? This is Igbajo, and what they said is, stranger like me now, I can't enter this place. And if you are not from the royal family, you cannot enter this place. You cannot go deep in this place. I don't know what will happen.
This Igbo is Igbo Ita. Call it Ita. We call him Akeran Adegbola. You know, his surname is Akeran. His name is Adegbola. He carried this stick from Ife. Eh? He used it as a stick. As getting to this place, he just put that stick down. The stick developed, become this big tree. We call it Ita. That is one of this Igbo Ita is one of a story of Igbajo. Without this Igbo Ita, the story of this town is not complete. Just because the founder of Igbajo, I mean Adegbola Akeran, stay here, stay with under this tree. So every year we celebrate. There is one of the son of that Akeran. His name is Esile. We celebrate him every year under this tree, this Igbo Ita. This we just make this one as a picture of that Adegbola Akeran. He is the founder, is the founder of this town. Is the same. That one and this one is the same. He coming from Ife with a crown. You see, that's the crown. And he coming from the place where called Ile Akeran at Ife.
And that family left at Ife, they are there till today. When you get into Ife, when you ask for Akeran family, you will. Even though the burial ground of the father of this man called Akeran Adegbola is in Ife.
Yeah.
That is short story about the Akeran Adegbola and the tree, Ita.
The tree. This is the man he was talking about. Well, his symbol. It was the king. You see, that's what you are seeing over here. And the tree, that tree I show you now. This is the man. This is my brothers over here. I met them like 30 minutes ago. What is your name?
I'm Oluwatimileyin by name.
What about you?
Adéwálé.
Adewale. So they have been trying their possible best to assist me, to take me to some notable place in Igbajo. And I'm very glad about that. At least if we see someone that know the town itself is going to help us. So they are taking me to different places in this place. What is the name of the polytechnic in this place?
Igbajo Private Polytechnic.
Private school. Okay, it's a private school.
Yes, the private polytechnic.
Okay. That's amazing.
Well, most of these houses, to me, according to what I heard, most of all these houses are family house.
So they have
Are family house, and which they are, most of all these people in these houses, their son, grandson, most of them are not in Nigeria. Most of them are in abroad, and they are still having sites. Most of them build houses and in sites.
their new sites.
Yes. So that is how it is. Even back then, when we got here also, we were also like, why is all these houses like old ancient houses? They were like, wow, this is, let's take us there. And they took us where to most of all their new, new buildings are in sight.
Sites.
Yes.
Oh. This school. This is church over here. The back.
Ibẹ̀ ni oníjọ́sìn ní jọ́sìn bọ̀dọ̀. Ó lọ fà ó, àwọn ẹ̀gbọ́n ẹ̀ láyé.
This place we are now is their palace before they moved to another place. This is where they was using then. Okay, the palace of Igbajo. This was their palace before they moved to another place. That's what the guy told me. This is the front gate of the palace of Igbajo. The old palace, because they have another palace now.
3-2 lọ́kọ̀ kọ́mọ onírin. Àti jẹun ní àkọ́kọ́ náà lọ́jọ́ àńbẹ̀.
Where we are now is where this history of this town begins. So there is no way I will come to somewhere like this without showing you guys how their main town look like. See, we are in Igbajo. I mean, their main town. Okay, the history is the Kiriji War. That's this is what it is written. What's written on it. You can see it's very well. So I can't be able to show you guys what this place is. Okay, and yeah, is another place. If you take a walk down, reach all this side and this side as well. Boy, explore biba yìí. All right, take care. What's up? Ṣé kan ní fẹ́ tó fẹ́ máa fẹ́?
Kí n máa gbà náà bẹ̀. Ẹ̀yin lẹ wà níbí báyìí. So I'm not from here. Bí báyìí ti dẹ̀.
Ìyẹn wọ́n mì ní ẹ̀.
Ọmọ nìkan gbogbo ẹ̀ gbogbo ilé ìgbésẹ̀ tó máa ń wọlé ẹ̀ máa gbá bọ́ọ̀lù.
Gbogbo ẹ̀ ló máa ṣe. Torí pé wọ́n ti ń gbẹ́ gọ́tà
They are working on everything.
wọ́n ti ń gbẹ́ gọ́tà ìta o.
Since when you are here, what can you tell us about this town?
Igbajo is a very good town, and they are caring and friendly. And the same way they are caring, they are friendly, and the same way they are having the other side also.
What is the other side?
Every village or hometown is having their own one or two other side. Igbajo is a very lovely place, and I think they are still having the best cool environment in Nigeria because their weather is so cool, so cool and convenient. But the other side is tó bá wá wọn wàá rí wọn o.
Kí ẹ lọ fà.
Tó bá wá Ìgbàjọ o máa rí wọn o. That's the other side. Kò sílùú tí ò ní.
Exactly, yeah.
But
You are right.
they are good and caring and they are friendly.
So if you are not looking for their trouble, you are cool.
No, if you don't look for their trouble, you are good.
You are cool. You are cool with them.
And I think they can go to any extent for you.
If you are looking for their trouble.
Yes. Ah, they can go. They don't even care where you are coming from. They don't give a fuck about anybody. So that's just, and they love doing ceremony.
The love ceremony.
They love doing ceremony, mostly burial.
Bẹ́ẹ̀rẹ̀ àná bẹ́ẹ̀rẹ̀ àná.
That's part of it. You are seeing those buses you are seeing over there. They are going for burial.
Ẹ̀gbọ́n, ẹ sà.
They are going for burial.
They love doing burial.
Kódà láì bá gbà lẹ everyday kí wọ́n máa ṣe everyday.
I swear. And they are rich. They are rich.
They are very rich.
Very, very rich.
This is one community, the home first of Owa Igbajo land.
Yes.
The royal community. This is the royal community.
Osolo Royal Compound.
So the name of the title of the king is Osolo or Owa.
No, Owa.
Owa is the title of the king. This church is one of the oldest church in
Mo ń jáde
First
this place.
ní.
The first church in Igbajo.
church in Igbajo. Yes.
This First Baptist church you are seeing over here is the first church in Igbajo. Established in 1898. Yes, it's there, 1898. Yes. That was a long time ago.
1898.
Ó ti lọ fà.
This church was established in 1898. Imagine, till now, the church is still standing.
Ó dẹ̀ ṣe yẹ
You sure?
Yeah, it is written on yes, 1898.
Exactly. Ó ti paná sílẹ̀. Ẹni tó jẹ́ kànjẹ́ engineer ni motherfucker. Nílò tó ṣe yẹn.
A lot of houses. That is abandoned. This place, nobody
Wọ́n ṣe tún ṣe ni tó family house ní.
is living in this house.
Wọ́n ṣe kọ́ ni nà. Wọ́n ṣe ilé kìnìún wà níbẹ̀ tẹ́lẹ̀ àwọn
Despite the fact they renovated it, nobody is still living there. It's locked.
wọ́n máa ibẹ̀ láti máa ń jẹ oúnjẹ ọmọ lórí kan máa ń ṣe orí
And beside it, you see, that's how most places in around this place look like.
láì wà kábíyèsí yẹn ti kó ń bẹ kò sẹ́ni bẹ̀ síbẹ̀
Igbajo is not far to Iresi, and it's not far to Otan, Ayegbaju. It's not far to there at all.
ibi tí wọ́n kó máa ń gbé wá nìkan máa ń dà sínú.
Ó dẹ̀ lọ fà.
Okay, ṣé ilé tó wà níbẹ̀? Ta ló ní ilé yẹn?
First king.
Okay, the first king of this place.
Nígbàjọ. Family house wọn nìyẹn. Ó dà pé ilé yẹn ni wọ́n demolish tán rebuild.
That's their family house. So they rebuild it.
Wọ́n ṣẹ̀ sí new year yìí náà ni.
You see these people? They are going for burial.
Kenny lọ́la
Fẹ́ẹ̀ máa lọ fà.
They are going for burial.
òkú yẹn máa yẹ. Wọ́n mí ní ẹ̀mí o. Wọ́n ti rán mi ní bass guitar gan ní o.
Today's the market day in Igbajo. So I'm here to explore. Today is the market day and nobody in the market anymore. This is 3:22. Nobody here anymore. The student of Esaoke. According to what they told me, said this road is Esaoke Road, and where we are now is their market.
And people that is doing burial, that are coming for the burial ceremony in that place. And so this is they worship this in this place.
Ìgbàjọ ìlú owó ni, ìlú ọlọ́lá ni, ìlú tó níyàyí, tó dẹ̀ ní òkìkí, táwọn ògbóǹtarìgì wà ńbẹ̀, tán dẹ̀ ní kókó ọmọ tó nítumọ̀. Ọjà yìí kò tíì tẹ̀síwájú, àwa ń bẹ Ọlọ́run kó jẹ́ kó gòkè sí jù báyìí lọ.
Àwọn sáwọn èèyàn kì í wá láti ibi tó jìnnà láti àwọn ìlú tó wà.
Wọ́n ń wá ní Kìrun, wọ́n ń wá ní Àdà, wọ́n ń wá ní Ọ̀tàn Ìrẹsì, bọ́n ṣe ń bá wa náà nìyẹn.
Ṣé wọ́n wá wálé ni?
Wọ́n wá lónìí, wọ́n ti àárọ̀ ló máa ń kú.
Bọ̀ wọ́n ti lọlé. Àárọ̀ ló máa ń wá. Most time around somewhere like this is because of the place is not really too big. So if you come there, if you come to their market, they do close earlier because they don't see more sales. That's the reason why they do leave earlier. Also, bro. Also now, bro.
Yeah.
Outside. So, kí lorúkọ yín?
Orúkọ tèmi pọ̀ gan-an. Àwọn èèyàn máa ń pè mí níta ní mọ̀lá. Kò sẹ́dà tó mọ̀lá.
Ṣé comedian ni wọ́n?
Mi gbọ́.
Ṣé comedian ni wọ́n?
Tí wọ́n bá náà ń wábi tí ìrọ̀rùn wà tó fi ní lọ́kàn balẹ̀ tó ṣeé gbé, Ìgbàjọ ni.
Yeah. Ìgbàjọ ni.
Ìgbàjọ ni ìlú tí ò fẹ́ wàhálà, tó dẹ̀ jẹ́ pé wọn kì í bo sẹ́yìn kankan. Téèyàn bá hùwà bàjẹ́ tí ò ṣe, wọn ò ní bò ó. Ojú ẹsẹ̀ ni wọ́n á tú síta pé ah, ẹni ló ṣe nǹkan báyìí. Tí mo like ẹ̀ fún nìyẹn.
Báwo ni iṣẹ́ ní Ìgbàjọ?
Iṣẹ́ ní Ìgbàjọ wà òkè dáadáa. Iṣẹ́ Ìgbàjọ wà òkè, tó bá jẹ́ tiṣẹ́, ó wà òkè. Àfi ọ̀lẹ ni ò lè gbé Ìgbàjọ.
Irú iṣẹ́ wo ló wà ní bíbáyìí?
Kò síṣẹ́ tí ò sí Ìgbàjọ. Ẹ bá mi wo arábìnrin yìí nísìnyí, ní tó ń fèsì ni.
Ọlọ́kọ̀
Ó dẹ̀ make ẹ̀. Woman kan náà lélẹ́yìí, ó ń ta ọjà tiẹ̀. Tó bá jọ wà lẹ́lẹ̀ wá ní gbogbo bí báyìí lóníkálukú tó ọjà sí.
ló máa
Tó dẹ̀ jẹ́ pé oníkálukú ń ta tiẹ̀, ó rí tiẹ̀. So tó bá jẹ́ ibi tí ò sí ọjà ní tí ò sájẹ́ ni, irú àwọn tẹ́ rí ẹ lè rí wọn bẹ́ẹ̀.
àjọ
Ọwọ́ alẹ́ ni bí máa ń dúnwò tó jẹ́ pé ẹ rò pé bóyá bí ojú ọ̀sán ni, because everywhere máa fún fèrò ni. So ibi náà dẹ̀ ilé èrò máa kún bẹ́ẹ̀ because báyìí níbí èrò máa kún bí everybody á ṣe fàájì.
máa kán máa ṣe fàájì wọn.
Tó bó ṣe jẹ́ nìyẹn.
Ìgbà kan lè gbà sí. Mo lè gbolẹ̀ tó kù lẹ́yìn. Mọ́mì Kenny tí mo ní mo fẹ́ fún feedback. Àwọn náà bọ́lẹ̀ ẹ̀sìn yẹn. Àwọn náà bọ́lẹ̀ ẹ̀sìn. Àwọn nìyẹn.
Okay, this is where they are doing burial tomorrow. You can see that they started cooking ceremony.
Mọ́mì, mò ń pa.
They are celebrating now the burial. Those people I saw you some minutes ago. This is where they are doing the burial in this town. This is where they are doing it.
Wọ́n fẹ́ ra jí.
If you come to somewhere like this, you'll be seeing a lot of houses that was built by stone. Like this one now, you see the pillar of it. It was made from stone. That's how most thing is all about.
Yeah.
Yeah.
Ọlọ́ba.
Yeah. Yeah. Oh, ṣé ọ̀kan lẹ̀ báyìí o, ajé. Àmín, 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 àmín.
Ọ̀gá ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀.
Oh God.
Ẹgbẹ́ ẹ̀ ti ya
Alágbẹ̀lọ́kadà ni òwe idiot ní nuisance.
ẹgbẹ́ ẹ̀ ti ya wèrè.
So,
Ó bú mi sà á máa ń fún ní nǹkan nọ́mbà. Ó wá pàdé mi ní irú ọmọ
this is where they want to do burial tomorrow. Ṣé ilé ni bíbá yìí àbí ilé family house àwọn o?
Ilé family house.
Yeah. This is what we are talking about. These people, they rebuild their family house. You will see that they are very responsible. They rebuild this place. They are the one that want to do burial tomorrow. And some people are like that. When they have money, when they always come back to rebuild where their life started, where they come from. They always remember it. That place, they remember it.
Everybody cannot be the same. That's how life is all about. Everyone cannot be the same.
Kódà tó bá dárúkọ ilé ẹ, ẹ máa mọ̀.
Àga tó bá dàgbà nínú
Ẹ tó jẹ́ indigene àwọn àgbà ìlú yẹn,
Òun náà lè mú yàn lọ síbẹ̀.
èmi gan lè mú lọ bẹ̀.
ẹ náà lè mú wa lọ́bẹ̀. Ibẹ̀ yẹn lọ far gan.
Àwọn nǹkan tó rí tó jẹ́ pé nǹkan tó sì exist náà, tó sì exist tì sí ó sì wà bẹ́ẹ̀.
Tí wàá ṣe ẹ̀hẹ́n náà ló wà níbẹ̀. Ah, ibẹ̀ yẹn lọ far, kò ṣe lọ anyhow.
Bọ̀dá kan wà níbí.
Waterfall tó wà níbẹ̀ yẹn. Ah, orí òkè yẹn, àwọn tó lọ bẹ̀ last tí mo wo fídíò ẹ̀, tó bá wà lórí òkè yẹn, wọ́n máa ń rí àwọn state míì.
Bọ̀dá kan. State mi lèèyàn máa ń rí.
Lórí òkè yẹn.
Ní orí òkè yẹn, tẹ́ bá gun bẹ̀ tán, ẹ máa rí àwọn state míì.
State, ok, bí àwọn Èkìtì àǹkó.
Gbogbo àwọn state mi kò tiẹ̀ sọ́ọ̀tún ní ibi.
Ẹ máa rí
Èkìtì náà lèèyàn lè rí níbẹ̀ náà.
Èkìtì àtàwọn Kwara State báyìí.
Èkìtì, àwọn Kwara State yẹn. Tí mo sọ pé tí èèyàn bá fẹ́ lọ sí ibẹ̀, èèyàn gbọdọ̀ wá àgbàlagbà kan tó lè mú èèyàn lọ síbẹ̀.
Tó bá
Ajá ìsílẹ̀ gangan tó ní tó tẹ̀ Ìgbàjọ tó gangan. Ajá yẹn sì wà níbẹ̀ tì náà láti ìgbà tí wọ́n ti ja ogun Ìgbàjọ tán.
Ajá yẹn sì wà níbẹ̀.
Ó sì wà níbẹ̀ tì náà. So àwọn èèyàn tó mọ bá ṣe máa ń bọ́. Ibi tájá yẹn máa ń wá, tó máa ń wá nígbà tí a bá fẹ́ ṣe orókè, ibẹ̀ ni mo mú wa lọ.
Wọ́n máa kọ́kọ́ lọ ṣe àwọn nǹkan sí.
Ó máa ń wá
Wow, ó máa ń wá síbi ibẹ̀.
nígbà tí a bá fẹ́ ṣe orókè.
Ọmọ.
Family house wa ni gbogbo bí ní family house wa.
rí báyìí.
So gbogbo bí family ilé wa ni. Ìdí Ògún ni ibi tá máa wá, a máa wá bí náà tí a bá fẹ́ ṣe orókè. A máa wá bí. So ibi tájá yẹn máa ń wá gangan, ó wà lẹ́yìn ibẹ̀. Wà máa lọ.
But àwọn èèyàn díẹ̀díẹ̀ sì ń gbé bẹ̀ bí báyìí.
Àwọn nǹkan sì ń gbé bẹ̀.
Bàbá tó máa ń bọ́ wọn wà níbẹ̀. Bàbá tó ní àǹfààní àti wọlé. Inú ilé yẹn tóbi lẹ́yìn. Ó ṣe wáyé.
Inú bíbẹ̀ yẹn.
Yes. Ó tóbi. Àga wà bẹ́ẹ̀ everything wà bẹ́ẹ̀.
There's a lot of hills. This place, that's the town. We've already visited those places you are looking at in front of us. Many houses. Nobody's in. You don't even remember. In this community here,
Máa lọ wọ́n máa ń gbé wá bẹ́ẹ̀. Àwọn ilé tí wọ́n máa ń gbé wá bí.
only few people remain in this place.
Ẹ tí ẹ bá rí ẹ̀ bá fọ́n tó sì ń lọ́dà ní ìgbà yìí.
You are seeing over right now.
Pẹ̀lú wọn ní gbogbo ibi
Only few people remain.
wọ́n máa ti dé bí báyìí, wọ́n dé wọn. Wọ́n máa lọ sí
This is the end of this town, right?
èmi ò mọ̀ bóyá indigene àbí indigene.
No. It's not the end of the town.
No.
Yeah.
Tó kọ́ máa sọ pé nígbà táwọn náà tó kó padà ní pé ẹni tí kò bá sọ ọmọdé àgbègbè bí kò ní àǹfààní àti
Yeah.
Wọbẹ̀.
wọ̀bẹ̀. Ọ̀ká ní pé kí ẹ wà lórí ìlú ṣe mo ní àǹfààní àti wọnú ẹ̀. Ibi tí wọ́n ń gbé.
That's the town over there. Imagine you are here with drone. I will have fly it and show you guys the landscape of the town. For you to see.
Ọkùnrin máa ru àkàrà, ó máa rù wá sínú bí. Kò gbọdọ̀ ṣubú, kò dẹ̀ gbọdọ̀ wẹ̀yìn. Ẹnu ibi tó máa
Tó bá ṣubú, kí ló máa ṣẹlẹ̀?
Ah, ẹbọ òfin ẹbọ ògbà ni.
kò sáà tó gbọdọ̀ ṣubú.
Ìlú ló máa wá sí sacrifice níbí.
Yes.
Kí ni sacrifice yẹn, kí ló dá lé lórí?
Ah. Well, fún peace ìlú náà ná. But every year, every year, every year.
Every year, right? But why tí wọ́n fi wá take care tó igbó fi wò mọ́ every?
Bó ṣe máa ń wà látàrí báyìí nìyẹn.
Say this town, they have two king, ọba méjì ni.
Wọ́n ní, bọ̀ ọba kan làwa ní.
Bí bó ti ṣe wà ń sìn báyìí, because a lè sọ pé ẹyọ kan ló wà, a dẹ̀ lè sọ pé méjì ló wà.
Ọba méjì. Àdèlé ní méjì. Méjì. Ó sì
Why ni wípé gbogbo ẹ̀ wà lọ́wọ́ ìjọba wa. Tó bá jẹ́ pé bọ́n ṣe máa ń ṣe ní olden time, ọba ẹyọ kan ló yẹ kó wà.
nígbà yẹn.
Exactly.
And as bí gbogbo nǹkan ti ṣe expose these days, gbogbo èèyàn náà ló like láti ní orúkọ tó dára.
Yes, exactly, sir.
So àwọn reason tí ó fi jẹ́ pé ọba pé méjì nìyẹn. And méjèèjì náà ń sìn náà, Ọlọ́run kó ṣàánú, kò tí ì sí eléyìí téèyàn lè sọ pé ọba ni, because àwọn méjèèjì sì ń struggle, wọ́n sì ń jọ ń fà náà ni.
Ọba ni.
Pé ìwọ lọba, èmi lọba.
So ìwọ lọ́ba, èmi lọ́ba, ẹ̀gbọ́n àtàbúrò, kò tí ì sí eléyìí tó gbà fúnra wọn nínú àwọn méjèèjì.
Ẹ̀gbọ́n àtàbúrò làwọn people yẹn.
Ẹ̀nà.
In Yoruba land, a lot of town they are facing this thing, the other thing that man talk about. People, they don't love each other. They always fight. I'm the one that is
Bàbá náà ni
okay.
wọ́n sọ díẹ̀ fún wa pẹ̀lú bí.
Èsìlẹ̀ èèyàn ni, kì í ṣe bọ́ra. Torí nígbà ìwáṣẹ̀, wọ́n máa ń rí gan-an tó ti ọdẹ ni. Aṣọ àparò kọ́rùn, ó dẹ̀ ó ní ajá. Ìsìn wọ́n ti ń rí o, wọ́n sì ń rí.
Gotcha.
Torí nígbà táwọn mọ lẹ́yìn ká tó kàn, egede kan wá ń kọjá lọ. Ó wá ní dípò tẹ́ fi kọ́ ṣọ́ọ̀ṣì, ilé òrìṣà lẹ́yìn wá ń kọ́. Ó bá bàbá yẹn pàdé lóko. Fúnra ẹ̀ ló tún wá ń sọ bó léwu. Tó ti yé yín. Tí níjọ́ ohun tí tójò bá rọ̀ mọ́jú báyìí tí igi bá dá, ìyá bàbá mi sì wà. So bàbá mi wá, tó ọdẹ ni bàbá mi, a wá ṣàgìjọ inú igbó ìsìlẹ̀ yẹn. Tílẹ̀ bá wá mọ́, a wá sọ fún wọn pé wọ́n lọ kógi yẹn. Ó wá dijọ́ kan lọ kógi yẹn. Wọ́n rí èrùn tẹ́lẹ̀ o. Lèrùn bá bo gbogbo igi àti gbogbo ewé ló ń ṣe padà. Làwọn mọ́dà mi àti ìyàwó ẹ̀ tó jẹ́ ìyàwó ẹ̀gbọ́n bàbá mi. Wọ́n bá ní ìyàwó ọmọ rẹ ní o, kì í ṣàlejò. Báwọn èrò yẹn ṣe túká nìyẹn. So ó sì wà dì sí ìsìlẹ̀, kì í ṣe bọ́ra. Èèyàn ni, òun ló gbà wá sílẹ̀ nígbà tá ń jagun. Jagunjagun ni, ọdẹ ni. Tán bá, àti sọ ní tán bá ti parí ilé ìtàn rẹ̀, wọ́n á ya ìsìlẹ̀ yẹn síbẹ̀ pẹ̀lú ajá ẹ̀ àti ìbọn tó gbé dání. So bí ó ṣe jẹ́ nìyẹn.
Ẹ jẹ́ ká dúró, a máa rí. Ibi tí wọ́n sọ pé ajá yẹn wà àti ẹni àti ìsìlẹ̀ yẹn tó sì wà bẹ́ẹ̀ di sí yìí náà. Wà tí wọ́n bá fẹ́ sun orókè tí wọ́n máa sun bí, ajá yẹn máa ń wá every day. But àwọn táwọn yẹn máa rí.
Ló máa wá síbí.
Wọ́n máa rájá yẹn.
Yes, tó máa ń wá every day, but ló máa inú ilé yẹn ló máa wọ̀ lọ straight. Ó máa wá, ó máa rí inú ilé yẹn. Àwọn tó máa ń wá sí tí wọ́n kọ́kọ́ máa ń gbé àkàrà wá láàárọ̀ kùtùkùtù, àwọn obìnrin náà kọ́kọ́ máa ń rí.
Ọmọ. Ìgbàjọ ìgbà kan náà ibi fídíò status tẹ fídíò ní roundabout yẹn. Ibi tí wọ́n yà ń fi kíní roundabout, ibi tí a ti ń sọ pé kẹ́ bèrè lọ́wọ́ àwọn máa yẹn.
Ẹ jẹ́ ká súnmọ́ ibi ká wo
Ilé tó wà níbi ibẹ̀ tán draw àjàlé sí yẹn.
àjálẹ̀.
Ìgbà kan náà, according to what I heard, wọ́n ní ó máa ń jáde tí ogun bá fẹ́ ṣẹlẹ̀ ní Ìgbàjọ.
Chain
Ló máa jáde.
Wọ́n máa fa chain tó wà níbi ibẹ̀, wọ́n máa fà á, ó máa jáde, ó máa wá jà
ẹ wà lọ́rùn ẹ̀. Chain yẹn máa fà.
Bye.
Yes.
nígbà yẹn.
Ibi tí wọ́n sọ pé ajá yẹn àti ayé ìsìlẹ̀, ibi tí wọ́n sọ pé ó wà, ó nìyẹn.
That mountain over there.
Ó jìnnà gan. Bó ṣe wà yẹn, bó ṣe súnmọ́ bí ó jìnnà gan.
Ẹ̀yìn ẹ̀ ní waterfall wà.
Bẹ́ẹ̀ ni waterfall wà. So like eight step ló ní bó ṣe wà yẹn.
A lot of old thing in this place. And here, this will be new house. That's how things is all about.
Ó wá dàbí pé wọ́n wá kó wọn kúrò nílẹ̀ fún wa.
We have come a long way. We are still inside this town and time is gone already. Just we take our time to explore Igbajo very well. Take a lot of time.
Ọmọ pọ́lì wọ̀ wọ́n kọ́.
Enough time.
Ọmọ pọ́lì ní.
That state veterinary center in Igbajo. If your dog, goats sick,
Igi osè. Igi osè yìí kì í ṣòun nìkan ló wà ní Ìgbàjọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kò sí bí wọ́n ṣe lè sọ̀rọ̀ Ìgbàjọ tí wọn ò ní sọ̀rọ̀ Ìlóró. Kò sí bí wọ́n ṣe lè sọ̀rọ̀ Ìlóró tí wọn ò ní sọ̀rọ̀ Ìgbàjọ. So it means wọ́n máa sọ pé Ìgbàjọ Ìlóró ọmọ alágogo kó tó mẹ́mu. So àwọn tó kanlẹ̀ jẹ́ originally tí wọ́n tẹ bídó, àwọn lọmọ Ìlóró tí àpapọ̀ wọn jọ mọ̀ Ìjẹ̀mú.
Ẹ sà, ẹ sà.
So nígbà tí kó tó di pé wọ́n tẹ Ìlóró dó finally, wọ́n á máa ná ọjà. Ibi tí wọ́n ti ń ná ọjà, ibẹ̀ ni wọ́n ń pè ní ọjà Ìlóró. Orúkọ ọjà Ìgbàjọ ní ọjà Ìlóró. So ní oríta ìsàlẹ̀ ńbẹ̀ yẹn ni.
Tó bá ti wá nájà yẹn, tó bá ti ń bọ̀ láti Ilé Ifẹ̀, bàbá yẹn ti dàgbà. Igi osè yìí ló máa fi ń ṣe ọ̀pá tó máa fi ń ti ilẹ̀.
Nígbà yẹn,
So á fi síbí. Tó bá ti ń lọ padà, á mú nǹkan ẹ̀ pé kó má mú igi lọ sí àárín ọjà. Later, mi ò mọ ibi tí ó fi igi sí, ó ti gbàgbé, old age ti affect ẹ̀. Bí igi yẹn ṣe bẹ̀rẹ̀ sí wù nìyẹn. Ṣùgbọ́n tó máa wá fi rí, ó ti wù bí ìgbà tí wọ́n bá bẹ́ igi ọdán, irú igi yẹn pé wọ́n bẹ́ wọ́n rì mọ́lẹ̀ ni. Ló bá fẹ́ kàn fílẹ̀ sí ibẹ̀.
ibi tó wà.
Torí pé àwọn ẹni tó tẹ ọmọ Ẹjẹmúdó, akọni ni, babaláwo ni. Ó ní bí òun ò bá rí lò lọ́pàá, òun máa rí lò fún ètò ìṣègùn. Pé bóyá ewé osè ló máa nídìí ní o, bóyá èso osè ló máa nídìí ní o, pé kò sọnù, pé òun máa máa dé bá lọ́jọ́ iwájú.
Iwájú.
So kò sí, wọ́n ti attempt it several times láti ní wọ́n fẹ́ pa gan tàbí wọ́n gé. But wọn ò, torí kò sí ètùtù tí wọ́n ṣe nílùú tàbí ọdún àṣà bí egúngún kankan tí wọ́n bá ṣe nílùú tí wọn ò ní dé díẹ̀.
Wọ́n rí pa. Wọ́n rí.
Tí wọ́n bá fẹ́ jẹ ọba gan ní ìlú Ìgbàjọ, wọ́n gbọ́dọ̀ dé díẹ̀. Ó wà lára àwọn ètò ibi tí wọ́n máa dé kó tó di pé wọ́n máa ní ọba Ìgbàjọ lélẹ̀. Tí ọba Ìgbàjọ bá dẹ̀ dàgbàdàgbà tó bá wàjà, wọ́n gbọ́dọ̀ gbé ara ọba débí kó tó di pé wọ́n máa lọ sí. So wọn ò lè dédé lọ sin ọba tàbí ọba bá jẹ láì dé bí elégúngún lọ, wọ́n á dé díẹ̀, wọ́n á ṣàdúrà. Bí wọ́n bá ń ṣe ọdún Ògún, wọ́n á ṣàdúrà. So kò sẹ́ni tí ó fẹ́ ṣe nǹkan kan bí ètùtù ìlú tí ò ní dé díẹ̀, torí pé àwọn Ìgbàjọ náà believe pé àwọn baba ńlá wa ló fi sọlẹ̀ síbẹ̀.
Tí ò ní dé díẹ̀. That's the tree over there. Very important tree in this town.
Maybe let's do it this way. Maybe I don't know if probably you are going back to site. Sleep over. Then tomorrow morning, while preparing, you can also Ìdí tẹ́gbọ́n mi fi kọ́kọ́ júwe fún mi nígbà tí mo kọ́kọ́ ń bọ̀ Ìgbàjọ tó fi máa dé bá First Baptist Church yìí o.